Ẹ̀yin tẹ́ pè mí lọ́mọ Pàṣọ sódì ìdáyé símù tí mo kàn sọ pé Pàṣọ tó mi bí at 50 years age. Nílùú tiwa Yéṣùfù ya máa ń pèèyàn ní bàbá o. Ẹ mọ iye ọjọ́ orí Pàṣọ, ẹ mọ ọjọ́ orí Currency Pàṣọ. Èmi ò fọjọ́ kọjọ́ orí mi. I was born in 1974. Ọmọ ò bá dà wọ́n kọ́ sí fún mi dáadáa. Ṣùgbọ́n gbogbo tọ́lá bá ṣe é fún mi, mo dẹ̀ fi pọ́pá àṣọ ni.
Mo kí yín níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní láti máa wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ẹ máa ṣeun gan-an ni. Eléyìí tó ń ṣẹlẹ̀ ní yàjóyàjó, mo tún ní kí n gbé sí yín létí, kí n gbé yín débẹ̀, kí n jẹ́ kẹ́ ẹ mọ̀ ń pa rẹ̀. Fàákájà eléyìí tó ń wáyé láàrin àwọn olórin fújì, tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí dáadáa, Táyé Currency, bàbá Honourable, òun àti ọ̀gá rẹ̀, nítorí ó ti sọ pọ̀ gọ́ òun ni, ìyẹn Alhaji Alabi Pasuma, òun ni wọ́n máa jọ ń fà á. Tẹ́ ẹ bá rántí, Pasuma fèsì sọ̀rọ̀ tí Táyé Currency sọ. Bẹ́ẹ̀ náà bàbá oko tíátíá Alhaji Sefiu Alao Adékúnlé Cardoso, àwọn náà fèsì sọ̀rọ̀ tí Táyé Currency sọ nígbà náà lọ́hùn-ún. Ṣùgbọ́n tuntun lélẹ́yìí o, èsì tí Táyé Currency fọ̀ lópin ọ̀sẹ̀ eléyìí tá a lò kọjá yìí nípa Pàṣọ, nǹkan tó lòun retí lọ́dọ̀ Pàṣọ àti nǹkan tó lòun bá. Báwo ni Pàṣọ ṣe jẹ́ sí Táyé Currency gan? Àwọn kan ń sọ wípé Táyé Currency kò yẹ kó máa respect Pàṣọ, Pàṣọ ṣe kinní kan, Táyé ṣe kinní kan. Ẹ wò ó, ṣáwọn alátẹ̀lé gbogbo wọn ló ń fa wàhálà láàrin wọn ni, àbí kí ló tiẹ̀ dé gan tó fi jẹ́ pé awuyewuye yìí pọ̀? Tó bá yá, wọ́n á ní Pàṣọ ṣe léyìí sí Táyé Currency, wọ́n á tún ní Táyé Currency ṣe léyìí sí Pàṣọ. Ọ̀dà o, kí ni Táyé Currency tiẹ̀ sọ gan lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Ó ti lóun ò lọ́rọ̀ púpọ̀ o. Ẹ jẹ́ á jọ farabalẹ̀ ẹ gbọ́ ohun tí Táyé Currency sọ nípa ìṣẹ̀lẹ̀ eléyìí tó ń ṣẹlẹ̀ láàrin òun àtọ̀gá rẹ̀ Pasuma.
Ṣùgbọ́n ọ̀rọ̀ tí máa sọ lẹ́nu Yéṣu yìí ò ní pọ̀. Mo mọ nǹkan dáre tí Yéṣu mò ń ní sọ̀rọ̀ dìbẹ́ yẹn o. Ọmọ òṣèlú tá ẹ bá sọ. Mo ò ní sọ̀rọ̀ dìbẹ́ yẹn o. Ṣùgbọ́n òwe lẹ́sìn ọ̀rọ̀ Yéṣu táyé ọ̀rọ̀ lẹ́sìn òwe o. Ọmọ òṣèlú tẹ̀ yẹ lọ sọ lọ́jà. Alájà àlàyé sọ́ngbági. Ọ̀làánú pẹ́ sọ́ngbági, ẹ lọ sọ lọ́jà. Ẹ̀yin bàbá aláṣẹ, ẹ lọ sọ lọ́jà. Ẹ̀yin bàbá alátẹ. Ẹ̀yin bàbá oníwòsí òsì, ẹ̀yin kárakáta, ẹ lọ sọ. Ẹ lọ sọ Yéṣu kú máa sì ẹ lọ sọ kiri. Ó tó ṣẹlẹ̀ láàrin wa o. Ṣe bẹ́yìn lẹ́sìn mi gbọ́, ẹ̀yin lè ṣì mí gbọ́ alákọ̀ọ́dẹ o. Ọ̀rọ̀ yìí, àwọn kan wá pè mí bó ti lójú ẹ̀. Èmi ò kì í ṣọ̀yájú ọmọ Yéṣu, mo dúró tán ọmọ òbàjá o. Wọn ò kọrin ẹ̀kú Yéṣu tí fi dìde. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí bá sọ̀rọ̀ kọ ẹ̀sìn kò yẹ lọ́gbọ́n, kó yẹ lówe bàìsú táyé. Ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí o, ọmọ òṣèlú dẹ̀ ó kéré gan ni. Ọ̀rọ̀ yìí àbọ̀rọ̀ mi ìbáṣu. Ó tí mo expect lẹ́nu ọ̀gá wa táyé. Wọ́n gbọ́ oko bá ń sin àṣùgbọ́n ọdún mi gan ni. Ó dùn mí ò kọ́ rẹ̀ sí táyé. Ohun tí mo gbọ́ lẹ́nu bàbá Bárakàtù Jíbọ́lá wàláhì ọdún mi gan. Tọ́lá dìbọn ń gbọ́ ẹ̀sìn pé táyé kọ́nà ń bá rí. Ọmọ òṣèlú tẹ́ o síbẹ̀ ọdún mi o. Ìlú sọ̀rọ̀sọ̀rọ̀ náà lára yóò kọ́rẹ́nsì wá. Amọ̀rọ̀ sọ̀rọ̀ kọ́rẹ́nsì débísí. Ṣùgbọ́n wọn ò ní fèsì ìbáṣu. Ẹ̀yin tẹ́ jẹ́ fàǹsì onífújì tẹ́ ń gbórin wa.
Ẹ mọ̀ pé bàbá Yusufu mú yín lẹ́nu gan, ṣùgbọ́n wọn ò ní fèsì wọn. Ó tẹ̀ ẹ̀rọ Currency, wọn ò ní sọ rárá. Ṣùgbọ́n èsì tí máa fún Currency kẹ́ lísì ẹ máa gbómi bàṣú. Ó tó bá wọ́n tó wọ́rọ̀ yìí gángan, bàbá Yusufu yẹ jẹ́ sọ́kó yẹ yín. Ẹ apology tí mo ṣe Currency yóò ní mínì. K1 The Ultimate Àyìndé Wàsíù Máyégún. Ta lè mí wájú àṣì òun Àyìndé. Bàbá náà pé ń yọ. Wọ́n ní Táyé Currency mò ń gbá wuyewuye. Wọ́n ní kò sí gángan. Alájà Àyìndé Wàsíù ní márojọ́ lọ ṣe báyìí, lọ ṣe báyìí. Mo lè ṣe bẹ́ẹ̀ bàzú. Ṣùgbọ́n kinní kan bẹ́ẹ̀ níta. Wọ́n lé mi tí mo ṣe apology, ṣé mo ṣe pàṣọ? Mi ò lè ṣe pàṣọ máa kiri ni. Ẹ̀yin tẹ́ ráyè Yéṣu ọmọ òṣèré bínú. Ẹ̀yin tẹ́ ráyè ọmọ kú máa ń sì táyé. Ẹ̀yin lè sọ̀sọ̀ kù sọ̀rọ̀ láàrin wa. Ẹ̀yin tẹ́ fẹ́ púlò lórí íńtánẹ̀tì, tẹ́ fẹ́ pawó. Ọ̀rọ̀ yìí àbọ̀rọ̀ mìíràn. Ìgbà mo dé láti Mẹ́kà tí mo pariwo pé rí pàṣẹ òfin. Àwọn tó rí pàṣẹ bí Yéṣu náà tún jọ ń ṣe ìyẹn kọ́kọ́ kọ́kọ́ ń dùn mí o. Èmi dẹ̀ ń jà débi sí bọ́ ọ̀gá mi ní pàṣẹ. Ṣé o dẹ̀ lé mọ́rú ẹ̀ mọ́ra? Ẹ̀ ń tẹ́ pè mí lọ́mọ pàṣẹ sódìjà Yéṣu tí mo kàn sọ pé pàṣẹ tó mi bí at 50 years age. Nílùú tiwa Yéṣu ya máa ń pèèyàn ní bàbá o. Ẹ mọ iye ọjọ́ orí pàṣẹ, ẹ mọ ọjọ́ orí Currency Ìbàṣu. Èmi ò fọjọ́ kọjọ́ orí mi. I was born in 1974. Ọmọ ò bá dà wọ́n kọ́ sí kómi dáadáa. Ṣùgbọ́n gbogbo tọ́lá bá ṣe é fún mi, mo dẹ̀ fi pọ́pá àṣọ ni. Ìgbà tó wá táwọn tí ò tó kọ́ máa bọ́ ní Táyé Currency tó fẹ́ máa rí yẹn bí opportunity, mo dẹ̀ bọ́ ta. Bàbá Yẹ̀sùfù, mo sọ pé pàṣẹ tó ní bí mo gbà fún pàṣẹ. Mi ò kọsẹ̀ lọ́wọ́ pàṣẹ, mi ò gbérin lẹ́yìn pàṣẹ táyé, mi ò lùlù èkó síbàdàn. Ṣùgbọ́n ẹni tó lọ́wọ́ bá pọ́nlé Yẹ̀sùfù yẹn, ẹ̀jẹ̀ àpọ́nlé bàbá ní Yẹ̀sùfù pé kájọ máa lọ. Ẹni tẹ́ bá tẹ̀lé látọ̀pọ̀ ọdún ọlọ́dún kan 1993, Yẹ̀sùfù yẹn mo ṣe bá bínú. 1993, 94 tẹ́ ẹ ti ń gbọ́ Currency, ṣùgbọ́n àwọn tó ń ṣìyàn gbọ́. Mo dẹ̀ ní tẹ́ bá ṣe mí gbọ́ Yẹ̀sùfù yẹn, má ṣe bínú. Ṣé lẹ́yìn yẹn ó tẹ́ ẹ kí pàṣẹ sọ ni pé ọmọ mi ní Currency, ẹ má lọ dá àṣà àárín wa. Mi ò mọ̀ pé nǹkan kan bẹ́ẹ̀ nínú ọ̀gá wa ni. Bí nǹkan bá ń bẹ ní pàṣẹ àyè, má ṣe bínú mọ́. Abẹ́yìn Yẹ̀sùfù tó rọ́ lọ. Ohun tí mo fẹ́ sọ mo ti sọ. Mo lè sọ pé tí a bá tẹ̀lé Yẹ̀sù yẹn kan ti tẹ̀lé nìkan. Kò ní mi ní. Alájà ẹni sí kí nǹkan tó kún. Wọ́n sọ sórí kan, wọ́n ṣe interview kan. Wọ́n lóhun tó ń pè ní Fújì Yẹ̀sù ni pé ká mú mọ́ra àwọn ló tó do ní Fújì, àwọn kan wọ ẹnìkan náà kan tó kọrin. Báwo wá ní táwa Yẹ̀sù tá ò níwọ̀ ẹnìkan Yẹ̀sù fún ká tó kọrin? Ohun tí mo sọ Yẹ̀sù tó ń bínú sí ni pé mo ló pèsè àbáṣì ní gbogbo wa tẹ́lẹ̀ nínú tó ń gbá ẹgbọ́n ṣe jáde. Mo dẹ̀bẹ̀ yín Yẹ̀sù yẹ má ṣe bínú kí wá lóde. Ohun tó yẹ kí n bá lẹ́nu yín ọ̀gá mi wọn ò bá ó dùn mí gan. Ibi tí n bá ti gbọ́ ní pípa àṣọ Yẹ̀sù yẹ wá sọ mí. Ṣùgbọ́n ẹ̀yin aláìmọ̀kan, ẹ̀yin onísọ̀kùsọ lè ń dájà sílẹ̀ láàrin wọn, ṣùgbọ́n ó ti pàṣẹ ṣe ó dùn mí gan. Ẹ wá wá sí ìlú mi lànà. Ẹ jẹ́ n fi pamọ́ ọmọ òṣèlú tẹ́ òun bá sùn. Sáwọn àwọn tèmi Yéṣu, àwọn tí ò fẹ́ mi yé Yéṣu náà ń bú mi, àwọn tó dẹ̀ yí o. Ìwọ tó bá ti wà lẹ́yìn ẹnì kan fún 30 ọdún, kó o má yọra, kó dá dúró, kó dúró síbẹ̀ tó fi máa darúgbó.
Múdẹjà Yẹsùfù Débísí. Orin Pàṣọ Yẹsùfù yàtọ̀ sí ti Táyé. Òtítọ́ la gbàbẹ̀ kọjá. Pàṣọ náà gba ó gba bìkan Yẹsùfù tó fi dá ètò wáyẹn ní kílódé.
Kí la gbé kí lẹ jù?
Ọmọ òbáradà kẹ́dákẹ́ wọn ò fẹ́ gbọ́n kankan mọ́. Lẹ́yìn yẹn Yẹsùfù tí ń bá bínú tí ń bá sọ̀rọ̀ gbogbo nǹkan abájẹ́ o. Nǹkan abàjẹ́ tán Yẹsùfù yẹ Peter jọ gbé dání. Fáǹsì kan náà Yẹsùfù lájọ ń lò. Ẹjọ́ máa balẹ̀ ọba jẹ́ Yẹsùfù tí ń bá tún gbọ́ ohun tí mo bá sọ kò ní tán, kò ní tán nílẹ̀ láíláí. Torí ẹnu mi Yẹsùfù mo mèdè, mo dáńtọ́, ó yé mi, mo gbọ́, mo rí, táyé mo lóhùn, mo tún ní fàáṣà, mo tún mo rí gbé kalẹ̀ o. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn mi òṣìṣẹ́ dáadáa. Ọmọ ọba ẹ̀dá orin tí wọ́n kọ́ lórí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lánàá ọ̀gá, mo máa kọrin lórí ẹ̀, ṣùgbọ́n màá fọgbọ́n ṣe é. Bàbá Ẹ̀sùnfù tó láwọn tó ń wò wá o. Olókìkí tàjọdé. Kẹ́kùn ní lára sọ́ra ni. Olókìkí tàjọdé. Kéwú lára sọ́ra jọ. Èkúté tí ò bá fẹsẹ̀ fẹ́. Bó bá fojú dò lókìkí, ayọ̀ sátúlé ọ̀run náà ẹ lọ sọ lọ́jà. Sọlọ́jà sọlọ́jà ẹ lọ sọlọ́jà. Ẹ sọ mi lọ́jà. Ẹ sọ sítórì ẹ lọ sọlọ́jà. Nọ́mbà wa yẹn nìyẹn Táyé Currency. Ọmọ ọba ọjà àbáṣu. Àràbè rírí mo lórí olóńgbò látẹ. Àràbè rírí mo lórí olóńgbò látẹ. Adébísí tó Adébísí tó lóńgbò lọ́jà èkú o. Ẹni tó bá fi ìtẹ̀ náírà lọ wé wúrí. Abẹni tó bá fi ìjìmẹ̀rẹ̀ tó fi wé náà kí o. Tọ̀hún ó fe, onítọ̀hún ó fe tiẹ̀ gbọ́ bàbá kó tó lọ. Tọ̀hún ó fe, tọ̀hún ó fe, onítọ̀hún ó fe tiẹ̀ gbọ́ bàbá kó tó lọ. Sọ́lọ́jà sọ́lọ́jà ẹ lọ sọ́lọ́jà. Sọ́lọ́jà sọ́lọ́jà ẹ lọ sọ́lọ́jà. Èrè táwọn ṣe bí Yéṣùfù ni wọ́n ṣe.